Àwọn ọmọ Yorùbá wọ́n mà ti ránṣẹ́ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, bẹ́ẹ̀ ni wọ́n ń da àbá náà láàmú wípé ó yẹ kó ti sọ̀rọ̀, bẹ́ẹ̀ ló yẹ kí ìjọba ẹ̀ kó ti gbé ìgbésẹ̀ lórí bí gbajúgbajà ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá ní Olóyè Sunday Adéyẹmọ, ẹni tó pè yẹn mọ̀ sí Sunday Ìgbòho, bí yóò ṣe padà sí orílẹ̀-èdè Nàìjíríà, àti pé bọ́kùnrin náà bó ṣe dákẹ́ kì í ṣe nǹkan tó dára. Ẹ rántí pé láti ọdún bíi 2021, ìyẹn ọdún 2 sẹ́yìn, ìní ìjọba Nàìjíríà ni wọ́n lọ kọlù lé olóyè Sunday Ìgbòho lọ́nà àìtọ́ ní ọ̀gànjọ́ òru, tí wọ́n bà ilé náà jẹ́ kọjá sísọ. Dúkìá olówó iyebíye ni wọ́n fi ṣòfò lógànjọ́ òru ọjọ́ náà, ìyẹn ọjọ́ àkọ́kọ́ ní oṣù kejì ọdún 2021. Bẹ́ẹ̀ ni wọ́n fẹ̀mí èèyàn méjì ṣòfò, tí wọ́n tó kó àwọn ọmọlẹ́yìn Sunday Ìgbòho tí wọ́n kó wọn lọ sílùú Àbújá, kó tó di pé orí kó Sunday Ìgbòho yọ tó sì kúrò lórílẹ̀‐èdè yìí látìgbà náà. Bó tilẹ̀ jẹ́ pé Sunday Ìgbòho ti gba òmìnira ní nǹkan bíi ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn, tó sì ti wà lórílẹ̀‐èdè Germany pẹ̀lú àwọn mọ̀lẹ́bí ẹ̀, ṣùgbọ́n o táwọn ọmọ Nàìjíríà sọ pé oṣù kẹfà rèé tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ti gbàjọba, àti pé ó yẹ kó ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Sunday Ìgbòho, lórí bíjọba Nàìjíríà bí wọ́n ṣe kọlù ilé ẹ̀ àti bó ṣe kúrò lórílẹ̀‐èdè yìí. Àwọn tó ń sọ̀rọ̀ yìí ni bó tilẹ̀ jẹ́ pé Sunday Ìgbòho ó gbà lérò láti padà sí orílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n tani lápá kan náà ọkẹ́ ò tún balẹ̀, nítorí pé ìjọba àná tó kọjá wọ́n kéde ẹ̀ gẹ́gẹ́ bí ọ̀daràn táwọn ń wá ni, ṣùgbọ́n tí wọ́n ní pẹ̀lú ìjọba tuntun tó tún jẹ́ ọmọ Yorùbá tó wà níta ẹ̀, ó yẹ kó lè sọ̀rọ̀ bóyá ìjọba Nàìjíríà ó sì ń wá Sunday Ìgbòho tàbí bóyá ọ̀daràn ni gẹ́gẹ́ bí ìjọba tó kọjá bí wọ́n ṣe pè é. Ní báyìí, àwọn kan tó súnmọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ pé ọgbọ́n ọgbọ́n ni wọ́n fẹ́ fi ṣe ọ̀rọ̀ náà, àti wípé kó má bàa dàbí pé Tinubu ń ṣe ẹlẹ́yàmẹ̀yà, ẹni kò tí ì ní lè sọ nǹkan kan lórí bóyá ìjọba Nàìjíríà ṣì ń wá Sunday Ìgbòho tàbí bóyá ó jẹ́ ọ̀daràn lọ́dọ̀ wọn. Ṣùgbọ́n tí wọ́n ń sọ pé tán bá ti yanjú ọ̀rọ̀ gbajúgbajà jìjàǹgbara fómìnira ilẹ̀ Biafra nìyẹn ilẹ̀ Ìgbò Nnamdi Kanu tó wà látìmọ́lé, ó ṣeé ṣe kí wọ́n yanjú ọ̀rọ̀ Sunday Ìgbòho náà, kí wọ́n sì jẹ́ kó padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà.